Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mo wẹ̀ látòkè délẹ̀. Ìjọ tí wọ́n ṣe lórí àríṣẹ́ ẹ̀ náà wá gbé síta. Níjọ́ tó ṣe ṣéèmù, mo rò pé ó fẹ́ gbé Lizzy sílẹ̀, ó fẹ́ gbé wálẹ̀. Téèyàn kan wá pé wá sí fídíò ẹ̀. Wọ́n fídíò ẹ̀ ní oṣù ló ń kẹ́yìn, òun kẹ́yìn sí kámẹ́rà. Ògbó gàrí, ibi tí mo tiẹ̀ máa ń fún ẹ lé pé ọmọ tó wà hard work ní wájú ọlọ́run àtẹ̀yàn mi ò lè rárú gàrí tó kó sílẹ̀ lẹ́yìn. Nílẹ̀ náà bó ṣe kó gàrí sílẹ̀ lẹ́yìn. Very dirty, filthy place. Lóòótọ́ ni ṣé o ti ṣe rí ẹ Lizzy ṣe lẹ́yìn. Nígbà tí Lizzy mú ẹ, mo bẹ̀rẹ̀ sí wọ gold. Ìyẹn number one. Number two, mo máa rí ẹ gbà mí gbà tó ń sọ pé òun wà lọ́dọ̀ Lizzy. Ìwọ fúnra rẹ torí ẹlẹ́nu yọ̀bọ̀yọ̀bọ̀ ni ẹ́. Àwa ní à ṣé o tó ń ṣe yìí o, Lizzy ò dẹ̀ ní like ẹ o, Lizzy ò fẹ́ kó ṣe fracas.
Bẹ́ẹ̀ni.
Nǹkan kan wọ́n fúnra rẹ.
Wọ́n máa sọ bẹ́ẹ̀.
Wọ́n ní Lizzy ò fẹ́ kó ṣe fracas o, ẹ máa mi, ẹ má bínú, orí máa ṣe léyìí. Àṣewù kan tẹ̀ tí wọ́n pé onírìkìṣí nìyẹn. Ìwọ ó dẹ̀ wá ń sọ nínú ṣú ẹ, ó ló máa mú Lizzy wálẹ̀.
Ó lọ fà o.
Kàlà bàbá ńlá kú ẹ̀. Èmi ni mo sọ fún ẹ. Oní òtún tó kò léèyàn. Àwọn ò mọ̀ rí. Àwọn akẹ́kọ̀ọ́ kò ní ẹ̀mí yìí. Ṣe èmi dé bọ́ọ̀lù ẹ̀ rí. Bí ẹ̀kọ́ bó ṣe máa ń sọ, àfi tó bá jẹ́ ọ̀tá ayé. Ló máa dé ru mọ́ọ̀lù yẹn. Ló máa sọ pé kò léèyàn, kò lówó, kò ní bá mi dá fún ẹ.
Àṣẹ o.
Ṣé òun ló sọ fún ẹ pé kó máa ṣe màmí wọ̀tà? Ìwọ tó ò débù. Tó máa dín láàárọ̀ kò ní welcome to mami water, welcome to orúkọ ọmọ tó ọmọ yìí. A rí bó ṣe bí bó ṣe mú Àbíkẹ́ ni. A rí bó ṣe bí ẹ́sàbọ̀dù tí wọ́n jẹ́ lóhùn. Tó bá yà wá tí wọ́n máa sunkún. Àmá mi, màá mi, ẹ má bínú. Mo wá sọ ní oṣù tó ló ṣe tí mò ń gbọ́ tán ní o sọ pé àwọn ará Facebook ń ṣàmọ̀ bóun ṣe máa ń ṣe, ó máa ń sòótọ́, lóòótọ́ wo ló ń ṣe o?
Òótọ́ lọ́hùn lọ́hùn.
Òótọ́ wo ló ń sọ? Ìwọ tó ṣe fún owó ọlọ́pọlọ sí yòòrò. Ṣé irú yìí ẹ wà Nàìjíríà ní ìlú wa ti wá fún ẹ létí? Ẹ̀yin ọmọ ọ̀rọ̀ kí wọn, aṣáàmọ̀ bí wọ́n ṣe tó pàtó ẹ, ìyá ẹ̀ sá lọ fún ẹ ní ìwọ ọmọ tó sọ pé òun kiri ice water. Wọ́n ti bẹ̀ kù. Ó ò níra. Ìwọ ló wá mú Lizzy, ó wá torí tí Lizzy bá
Ó mà ṣe o, ó mà ṣe o. Kádàrá ni kádàrá.
Bí Lizzy bá sọ gbogbo sórí yẹn fún ẹ, tó bá ní à ilé aláǹpà lòún sùn, òun ò ní ìyá, òun ò ní bàbá ẹ, gbogbo ṣó mọ̀ pé nǹkan tẹ́yìn náà fẹ́ gbọ́ ni. Ṣó nǹkan tẹ́ fẹ́ gbọ́ ni mo mọ níwájú Ọlọ́run àti ọ̀gá gbogbo olùgbèjì yẹn. Wọ́n tọ̀rọ̀ ẹ̀ ní látú ẹ̀ ní Ìjẹ̀bú, mo ní sùkúl yẹn níjẹ̀bú yìí.
Táyé Ṣọ́lárin.
Lizzy ò kì í sọ̀rọ̀, very quiet. Ó dẹ̀ sáfún yín tó ẹni ẹ̀ẹ́n ti lè ní mọ́jú movie industry àwọn wo ni? Nígbà tí Mídíà Martins tọ́pọ̀ ẹ lọ sí Canada tí mo wà yìí, ló ń gbé ló fẹ́ lè gbèrú. Canada yẹn wá jẹ́ kí ló fẹ́ wá ṣe bí? Ṣé lóyìnbó wà bí àwà sígbà táwa wà lóyìnbó? Kí ló fẹ́ wá ṣe? Majority gbogbo wọn ni movie industry gbogbo wọn ti sá wá sí ìlú ògbé tó wà London wà London, tó wà l'Amẹ́ríkà wà l'Amẹ́ríkà.
Grandma, grandma, hello grandma, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín mà. Grandma, ẹ jọ̀ọ́, Yèyé Mẹ̀ṣọ́ máa ń láwọn ò níyà, àwọn ò níyà. Ẹ jọ̀ọ́ mà, ṣé tó bá nírú ẹ̀yìn, ṣé èyí ṣe yà? Grandma, ẹ jẹ́ kó yé wọn pé ìyá kú, màmá sì tún kù. Ẹ dẹ̀ nífẹ̀ẹ́ wọn síbẹ̀síbẹ̀. Mo fẹ́ kẹ́ prophesy love Yèyé Mẹ̀ṣọ́.
Àgbọ̀, mo ti sọ pé ṣé àti tàjọ̀ wá sọ pé kò níyà, kò níyà lóòótọ́.
Kan school yẹn. Ó sọ fún yín pé òun ò yẹ ẹni tó gbọ́n, tó calculative bàjẹ́. Lóòótọ́ lè kiri, yes. Ó lè ṣe gbogbo yẹn. Àwọn ọmọ míì náà tí wọ́n wà less privilege, wọ́n kiri náà, wọ́n dẹ̀ ṣe, wọ́n dẹ̀ wá gbó tó yẹn, ó sí school, ó ṣe gbogbo ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ yìí. Ẹ fẹ́ mú wálẹ̀, wọ́n bí sórí mẹ́ta ni tẹ́ bá mú wálẹ̀, kí ni ìyẹn fẹ́ gbà fún yín?
Èmi ò mọ̀ nǹkan tó kọlu DKY.
Kí ló fẹ́ dà fún yín? Kí lẹ fẹ́ gbé yìí? Ó tètè wá gbọ́ pé ọ̀tá olódì yín kú lẹ́yìn. I'm quite sure. Àti pé tí ò bá rọ̀ ní fèlè yín. Àwọn ò ní sọ pé ó mà ṣe o, àbẹ́ ẹ̀ ní sọ bẹ́ẹ̀. Ẹ sọ bẹ́ẹ̀ yẹn. Ìwọ ìtẹ̀fẹ̀ jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀.
Wọ́n fẹ́ yọ ni, grandma, wọ́n fẹ́ yọ ni.
Ṣé àwọn òdẹ̀ ní kú wọn? Ní ìlú ká à ń sọ̀rọ̀ yìí, mo lè gbé fóònù rẹ̀ kí n kú. Màmá mi mo fi sílẹ̀ ní August, mo ní mò ń bọ̀ á pè pé àbò 91 birthday ni màmá mi kú. Kò sí kì kò ṣe nǹkan kan. Kì í ṣe gbé gbajúgbajú. Kí máa sọ pé àwọn ọmọ kéékèèké tó ń bí lẹ́nu jọ́ mẹ́ta yìí, ẹ̀jẹ̀rú ẹ̀jẹ̀rú bẹ́ẹ̀ tí ẹni ó ṣoògùn gbàyà bàbá lábúlé. Ṣé ẹni lóògùn ṣe ni? Ó wà ní báìbù wọn náà bẹ́ẹ̀ ṣe bàbá wò lọ́rùn ìran tí ìran kẹrin, ìran karùn-ún. Títí dẹ́rọ yín ní gbogbo ìgbà ìṣe yín ló máa ní. Ẹ̀rù pàlà ni. Ẹ̀rù pọ̀ ṣàdàbí. Ẹ̀ ládàbí ara yín ti pọ̀ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Àdàbí tó pè yẹn kò tiẹ̀ mú wa. Ẹsẹ̀ kan, oṣù kan, ọdún kan, kò tiẹ̀ mú wa. Níjọ́ tó bá máa bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀wọ́n máa bẹ̀rẹ̀ pé ta lẹ́sẹ̀ wọ́n lè ti ṣèyàn kan ní ẹ̀jẹ̀ wá ní mẹ́rin náà mọ́.
Ẹ ṣé, grandma, ẹ ṣé mà.
So ọlọ́run ẹni ò ní bú mi ò tún ní bú yín. Ọlọ́run ló wá yín padà. Orúkọ mi sí ká máa ń ṣe ọmọ lálùbáríkà mi. Mo máa ń sọ fún yín, mo lẹ́kẹ̀ẹ́ gbàgbọ́ títí sí ni ẹ̀. Wọ́n ti mọ̀ pé owó kan nílé ọgbà kan. Wọ́n fọlá tọ àtiwọ́ náà. Ẹ̀yin jọ̀pọ̀jọ̀pọ̀ jọ̀rọ̀jọ̀rọ̀ káàkiri. Wọ́n dé láti ìsọ̀tọ̀ tí ì sọ pé ìyá mi balẹ̀ olórí dísì lọ́mọ ni. Ọba ní làákàyè. Ṣé gbogbo àwọn ètò paparazzi yẹn, ṣé wọ́n wà kan fọ̀ ni? Ṣé paparazzi yá àbàdàn mọ̀ wọ́n kábìlì wà wá bí? Kò sí ní ẹlẹ́dàá wà bí. Tó bá rí ìwà ẹ̀, wà á rí pé very quiet lady. Mo mean, ó lọ́rọ̀ tó ń sọ lẹ́nu. Mo sọ, ó ti bá mi ra nǹkan rí. Tó lẹ́jà tó náà lọ tí mo wà. Ìyá àbàdàn bá mi rẹjà tó bá mi ọ̀dẹ̀ láti kì nígbà yóò wà káàkiri. Wọ́n máa ń mọ̀ mí lọ́nà wọn. Ọdún mo fẹ́ fún ẹ, gbogbo àgbàjà làwọn tí mi ò mọ̀. Fún nǹkan tó ṣẹlẹ̀ sí ìyá àbàdàn ni kì í ṣe ọmọ bẹ́ẹ̀ láíláí. Ọmọ mi oníbi níran dẹ ní. Tàbí ṣe tó yẹn. Ọmọ oníbi níran tó náà dé lóyìnbó tó kọ́ rẹ̀ ni. Èèyàn ti nínú àwọn ìyá gbọ̀ngàn gbọ̀ngàn ẹ̀tọ́ bá ti bí ayé àwọn ará Agége gbọ̀ngàn wọ̀n ní mi sùn orí wọn patí náà wọ́n ní ẹ àwọn wọ́n kíní ó lọ patí èyí bí àwọn èèyàn ṣe ń fò wọn ṣe Lizzy kò léèyàn. Kémi náà bá lọ patí, mo máa ń kàn pọ̀ tara mi nì. Màá lọ patí, màá máa ṣe gànràngànràn. Àwọn ọmọ yáwọ̀n ìwọ̀n là ń pè yẹn ní Nàìjíríà, ọmọ yáwọ̀n ìwọ̀n tó ò bá mọ̀. Ọmọ yáwọ̀n ìwọ̀n tó bá dé patí tó ṣe gànràngànràn gànràn kiri, ó fẹ́ pọ̀ bí ẹ̀ẹ́dẹ́gùn yẹn sí lẹ́gùn Lizzy. Gba bẹ́tù ẹ lọ.
Ẹ ṣé, grandma.
Torí pé Fi wọ́n ọmọ tó yẹ kó wọ́n hàn lára ẹ̀. Tó yẹra fẹ́ kọ̀ pẹ́ta rẹ̀ àbí bẹ̀rẹ̀ sí màmá tó fẹ́ lọ́ patí. Kó má ṣe wọ̀n.
No, grandma, ṣe rí àwọn party olówó, olówó tó wà classic, ó yàtọ̀ sí party olówó tó wà radical. Tí olówó tó wà classical tó bá ẹ lè rúra àwọn Dangote yẹn àbí Ṣadé ọkọ ìyàkọ́dé party kọ́ máa fò kiri bí wèrè, wọ́n máa lọ jókòó, wọ́n máa ra cool. Wọn ò dẹ̀ kì í fẹ́ jẹ́ kí Tom and Jerry kó wá máa fọwọ́ pa wọ́n lára, máa ya fọ́tò, àwọn máa ń wojú ojú ni. So èmi náà try láti èmi náà bẹ́ẹ̀ mi náà ṣe wà yẹn, èmi náà ti ń ṣe bí olówó. Bẹ́ẹ̀ni, mo ti ń ṣe bí olówó, grandma. Tèmi náà bá ti dé party nsìn, máa jókòó báyìí, máa kójú mi sókè ni, so that mi ní jẹ́ kí Tom my dick as a classical, kì í ṣe radical.
Bàbá yìí, ọlọ́mọ máa rìn lára ẹni. Tàbí mo ṣe sọ fún ẹyẹ.
Okay.
Wọ́n sọ pé aṣọ tó ń tà wọ́n, kò ṣe ní wọ́n. Àwọn aṣọ kéékèèké táwọn bá wọn rà tó ti ní pé kàmí wọ́n kaftan. Wọ́n fẹ́ wọṣọ gangan. Wọ́n fẹ́ wọṣọ gangan ní àwọn Ṣadé Ọkọ̀yà tó sọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣé irú aṣọ táwọn àwọn ń tà yẹn lọ ní ìyẹn fẹ́ wà? Àbáṣọ oríṣi. Àbá àwọn aṣọ tó ní. Ọjọ́ wọn mọ kọ́sọ́mà nísì.
But grandma, mo gbádùn yín, ẹni grandma wà spicy. Ẹ ṣe, grandma, ẹ túbọ̀ pẹ́ fún wa mà, àní wá yín tì.
Àmì Ọlọ́run wà pẹ̀lú ẹ o.
Àmì Àmì, grandma.
Àwọn pẹ̀lú àwọn ọmọ ẹ o. Wàá jèrè àwọn ọmọ ẹ o.
Àṣẹ o.
Bó ṣe ń ṣe yìí ni kò máa dé o.
Yes, grandma.
Bíbí ire kò ṣeé fowó rà.
Bẹ́ẹ̀ni, ilé la ti ń kẹ̀ṣọ́ ròde, grandma, ilé la ti ń kẹ̀ṣọ́ ròde.
Ókè o.
Ẹ ṣe, grandma.
Ó dàbọ̀.
Yes sir. Ẹ dà. Ah, hello, daddy.
Hello, báwo ni?
Dáadáa ni sà, ẹ káalẹ́ sà o. Ah.
Ní aláwọ̀ akọ́sọ́dà fún Lizzy Anjorin.
Ẹ ṣe, daddy.
Ìyàwó abẹ́rẹ́ rí ilé ayé tá a wà yìí.
Bẹ́ẹ̀ni.
Àìrógun lédì ní.
Àṣẹ o.
Àìrógun àpọ́nmọ́ ìtakò ni.
Àṣẹ o.
Àìrógun aládùnmọ́.
Àṣẹ o.
Àìrógun náà lé ayé wa káàkiri.
Àṣẹ o.
Ní alákọ̀ọ́kọ́ ní Lizzy Anjorin.
Ah.
Ìyàwó Abdulateef ló ń lékè omi.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ló máa lékè gbọ́ ọ̀tẹ́ pátá.
Àṣẹ o, àṣẹ o.
Ìgbélé tó ń lékè ìwọ ló máa lékè omi.
Àṣẹ o.
Wọ́n ní òsì bàtà tẹ rí yẹn ló lékè odò.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn ọ̀tẹ́ ẹ̀pá tó ń ní ẹ lára tó ń lé wàhálà fún ẹ, ìwọ ló máa lékè wọn.
Àṣẹ o. Àṣẹ o.
Wò ó.
Ah, network yìí wọ́n ń disturb.
Wọ́n ní alákàtọ́.
Ah, gbọ́ voice daddy o.
Gbogbo ẹ̀ tó bá lòun ògùn lákà yóò sì mọ́lẹ̀.
Àṣẹ o. Àwọn kàn ń já wọlé.
Mo ní Facebook torí gbogbo pátá bímọ. Ṣé lórí Facebook yìí a máa fọ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Balálẹ̀ wà, balálẹ̀ òsì jẹ́ máa wọ̀nà.
Èmi tiẹ̀ máa bá wọn tẹsẹ̀ lè bọ̀. Bẹ́ẹ̀ni.
Wọn yẹn èèyàn ń fọ́rọ̀ jù. Ṣé bí ọkùnrin kálukú ń pàdé náà tó kámẹ́rà?
Bẹ́ẹ̀ni.
Ẹ wo mi, mo láwọn mùsùlùmí wọn sọ pé sẹ̀mí aláwọ̀ mọ̀ ní àmẹ́dà, Ọlọ́run nìkan ló mẹ́ tó ń ṣe ọ́.
Bẹ́ẹ̀ni.
Èmi lè mú wọn sọ̀rọ̀ pé Ọlọ́run wo Ọlọ́run ló dá nàbí ọmọ ẹ̀sìn wọn sí Mẹ́kà. Ó dẹ̀ wo Ọlọ́run ló dá Jésù sí. Jésù dẹ̀ wo ẹ̀ gan lọ́pẹ̀ ìdíwé sùn lẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Olúmọ̀wé àgbègbè.
Ẹ fún mi fóònù yín. Ṣé nọ́mbà mi tó gùn wọn bẹ́ẹ̀?
Tó bá jẹ́ ewé tó jẹ́ lójú ẹ̀ tó máa dáná ó kàn fún ẹ̀ màjèṣà. Ó mọ ewé jù. Ṣùgbọ́n àwọn táwọn ní àwọn pásítọ̀ kọkùnrin oríṣiríṣi àtàwọn náà fi ń gẹ́gẹ́ ìbọ̀rọ̀ kìíní tí wọ́n àṣìláyé wọn.
Ìṣe náà.
Àbí bí àbíkú àwọn ti já ó ti jóná mọ́nú ilé wọn.
Bẹ́ẹ̀ni.
Torúkálùkù náà ti jẹ dòdò, wọ́n ti tí wọ́n lè ṣe odò ìjẹkújẹ ló kálukú wọn wà kiri.
Omi tó gùn.
Torí nǹkan tó fi lè jẹ ìyá àdínní ìlànà fi jẹ tí máa mọ̀ wọ́n dẹ̀ rí tán ká tó wò lára wọn àìfẹ́ fi jẹ ìyá àdínní o. Gbàtẹ́lẹ̀ à ń dọ̀tí yẹn kúrò ní wọn tí wàá sọ fún ọ̀pọ̀lọpọ̀ pé akápọ̀ ta pé à ẹ bẹ̀rù Ọlọ́run, Ó rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí lóò nínú ẹ̀ máa pè é ṣùgbọ́n wọn ní pọ́ síta. Torí páyé tàwa sí owó làwọn èèyàn ń sìn. Wọn à ṣe Ọlọ́run mọ́. Kí ló fi pe Tinubu Jàwágà? Owó ni. Kí ló dé tó fi di fẹ́ẹ̀kọ́? Owó ni. Kí ló fi pe MC Olúọmọ? Owó ni. Gbogbo ẹ̀yà táwọn bẹ̀rẹ̀ tó kọ́ wá sí wá lówó tá a sin owó yìí jẹ́ ká tó sin Ọlọ́run náà. Àwọn èèyàn sin Ọlọ́run mọ́, owó lókùn tó ń sìn.
Bẹ́ẹ̀ni.
Mo máa ń sọ pé tí ìgbà ní kú kó má sùn lójúmọ́ ọjọ́ kan. Ẹgbẹ́ mi ẹ̀mí ẹ̀ lára ibẹ̀ ń pàṣàyè náà. Sórí ìgbà tó wá di kó kálukú máa ṣe gbé gbé gbé. Àwọn ìgbà tó kó sọ̀rọ̀ tán lágbà tó bẹ̀rẹ̀ ó láwọn kan ń kú ní Nollywood. Nígbà bẹ́ẹ̀ sì ní kú fún nígbà bẹ́ẹ̀ sì ní kú ní Facebook náà. Nígbà kú náà máa pè ààrẹ ọ̀tọ̀ wọn ní. Torí àti ń pariwo fún kálukú ṣọ́ra, kán ṣọ́ra, kán ṣọ́ra. Nígbà tó wá ṣe lórí Facebook, ìyẹn kan ló tiẹ̀ débẹ̀ náà. Mo fi pẹ́ tó lọ já olè, kì í ṣe pé òun ló lọ já olè, èmi wọ́n ti débẹ̀ ni ẹ tó lọ tó wúwo rẹ̀ pín tó sọ ìdásẹ́wó pé ókè ó fẹ́ di aristo kan fún ló kan fún oṣù tó rẹ̀ pín ni tí ó rẹ̀ tó wá tó rẹ̀ ilé ìtúsọ rẹ̀ ìdásẹ́wó yẹn tó máa lọ́fẹ́ gbé pèsè yẹn lọ́rùn tó máa jẹ́ lójú. Lóun kan ti farẹ̀ sacrifice ní gómìnà yìí sí náà wò yẹn, wọn ò ní happiness náà pé love ò sí. Ṣé wọ́n èmi lẹ́kọ̀ọ́ mo jákòó bàbá mi tí ẹ chairman of the garage, tí mo yẹ mọ́tò tó máa pàṣẹ wájú ilé wa lálẹ́, tí mo yẹ débà tó máa pẹ́ wọn lówó pé kí ìjọba níjọ fọ́lọ́jọ́ wájú pé àti owó lẹ́wọ̀n tí bàbá yẹn sọ̀rọ̀ tí bàbá mi ò fẹ́ ìgbà ìyàwó kankan. So that ṣé mi dájú tẹ̀ tó yẹn màníkárí ọmọ kejì bàjẹ́ àbẹ́rẹ́ tó jáde lórí ogún tí mo wí báwọn àbúrò kan tó pọ̀ lẹ́yìn mi gan mo dúró gẹ́gẹ́ bí gàátọ̀ fún wọn. Láti pé ìjọ òrìlẹ̀ ayé rí ló ń wo àbúrò káyé tìbí bàjẹ́. Mo lẹ́yìn mo ti máa ń tẹnu mọ́ sẹ́ẹ̀ mo lára ẹjọ́ kan máa change òfin ọmọ aláìní rẹ ni mo fún. Mo láwọn kan wà tí mo torúkọ wọn lọ́kàn tá a yẹ tó sọnù ẹ tó wọra wọn máa rí àjọ kan. Òjùbá wò tì, àwọn ẹbí ẹ̀gá wò tì wo tọ́ba ní luck òyìnbó tó pé luck òyìnbó ń sọ fún mi lọ́dún àwọn oṣù àwọn àjẹláwa ṣé wọn ní sálówó ìlú yìí yaba ní.
Wọ́n ń ṣe, daddy.
Àbí oníṣẹ́ ni.
Wọ́n ń ṣe o, wọ́n máa bẹ̀rẹ̀ ní next week.
Gbàgbọ́ lọ́wọ́ tó ọ̀rẹ́ 34 gbàgbọ́ níbi náà sí tí mo ń gbé wọ́n ti sọ gbogbo tó máa block.
Ọdún àwọn àjẹ́, bẹ́ẹ̀ ni mo máa tẹ̀ lọ stream ẹ̀ live. Nàìjíríà ló máa ń bú àwọn àjẹ́ títí wọn. Tó dẹ̀ yẹ pé, daddy, Nàìjíríà máa bú àwọn àjẹ́. Àwọn tó wà lórí social media, wọ́n burú jàjẹ́ lọ. Àwọn tó ń pààyàn tó wọ́n máa sọ ní broad daylight pé màá make sure pé mo bá tiẹ̀ jẹ́. Ẹ imagine.
Ẹ̀lú jẹ́ sọ fún ẹ, ẹyẹ mẹ́ta làwọn ìyá mi òṣùwọ̀n nígbà ní ẹyẹ mẹ́ta náà ní. Wọ́n ní dúdú, wọ́n ní pupa, wọ́n tún ní funfun. Èyí ìyá mi funfun yín ló fẹ́ rí òun fẹ́ pupa yín mi fẹ́ rí dúdú nígbà Ọlọ́run pé ìtumọ̀ rẹ̀. Ṣé rí kò sí tí ò dáa? Àwọn ìyá mi òṣùwọ̀n nígbà máa ń dáa. Ẹ tí ó bá wá, ẹ tí ó bá rí nípa kí Sátánì torí èṣù tí wàá dá lẹ̀ Yorùbá. Sátánì àwọn mùsùlùmí, ẹ tí ó bá kọjá ìyẹ́ kò ní dí pẹ̀lú ẹ̀. Ṣé rí olómọdé wọn ò mẹ́la.
Ẹ ṣe sà.
Wọn lò mẹ́la katakata. Nísà lọ́rìn nǹkan ò ní ṣe o, má bẹ́ẹ̀ ní bọ̀dù pé wọ́n á bù mọ́ láti ní ìlọ́wọ́ fọlọ́wọ́n àbí. Ṣùgbọ́n má bẹ́ẹ̀ ní bọ̀dì mọ́ pé kí má pòlísì. Ṣùgbọ́n tí mọ́tò bá láwọn kò tó ń wà sówó yìí, the more lóko ẹ̀, the more the damage of life. Àwọn tó bá náà àpò mo ní orí Facebook máa clean up. Ẹjọ́ ni mo parọ́ pé ẹjọ́ náà bóògùn rò nígbà tó mọ́ wọn sàdàbí sàdàbí ọ̀jẹ̀ ìlànà àwọn fẹ́ jà sí ni. Ó ẹ̀jọ̀ wa sọ̀rọ̀.
Ẹ ṣé, daddy.
Orí ìgbà tó bá fẹ̀rẹ̀ tán, wọ́n máa bí lọ́wọ́ pé àìjọ àwọn nínú wọn máa wá ẹ̀rọ wọn ní ayé wọn máa bí tó ẹ lọ.
Ẹ ṣé sà. Yes sir. Ẹ dà sà. Ẹ madam. Hello. Ah. Hello, ẹ kálẹ́. Ẹ jọ̀ọ́, ẹ hold on, ẹ ṣáà hold on o. Mo fẹ́ sáré mi kọ̀ọ̀kan. Ẹ̀yin èèyàn, ẹ dúró o, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ah, wọ́n ní gbé nọ́mbà ilé yìí o. Ẹ ṣáà hold on, mo fẹ́ pè. Ah, wọ́n máa busy ni o.
Ẹ máa bọ́rọ̀ yín lọ, ẹ má worry, ẹ máa bọ́rọ̀ yín lọ. Olórí Àtọ̀dá, ẹ kálẹ́.
Ṣé màmá?
Ẹ kálẹ́.
Ọkọ mi.
Ẹ.
Kálẹ̀ ọkọ mi.
Yes, ma.
Ọlọ́run àdúró tiẹ̀ wá bánú gbà.
Àmín mà.
Wàá jèrè àwọn ọmọ ẹ̀.
Àṣẹ o.
Wàá kéré oko délé.
Àṣẹ o.
Gbogbo nǹkan ribiribi láyé yìí ní dáadáa lọ́lọ́run máa bá mi ṣe.
Àṣẹ o, àṣẹ o.
Mo wá fẹ́ sọ̀rọ̀ nípa Lizzy. Lizzy, mi ò mọ̀ ẹ́ rí o. Kò dẹ̀ nídìí kí n mọ̀ ẹ́. Ṣùgbọ́n mo sọ, mo pa á láṣẹ lénìí níwájú Ọlọ́run àti èmi àti gbogbo àwọn tó nílé ayé. Ẹ̀dá kọ̀ọ̀kan ta bí nínú obìnrin tí wọ́n fi ọ̀bẹ gba ẹ̀bí nínú àbí tó bí fúnra rẹ̀ láti ojú ara, tó bá sọ pé òun ò ní jẹ́ kí wọ́n Lizzy Anjorin kò nísìnyí, gbogbo ẹ̀dá bẹ́ẹ̀, ìjọkùnrin, ìjọbìnrin, ìjọmọdé, ìjàgbá, ìjẹ́ funfun, ìjẹ́ dúdú ni, gbogbo wọn báyìí kò òjijì lọ máa kú.
Àṣẹ o, àṣẹ o.
Àwọn tó ní ilé ayé máa gba ẹ̀mí wọn lójijì.
Àṣẹ o.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àṣẹ o.
Gbogbo ẹni tó bá ní kó má ní sinmi, Lizzy Anjorin, mi ò mọ̀ ẹ́ rí, ṣùgbọ́n àwa wà lẹ́yìn ẹ̀.
Àṣẹ o.
Àwa wà ní ẹ̀yìn ẹ̀. Gbogbo ẹni tó bá ní kó má ní sinmi, sinmi ò ní bá wọn láàárọ̀, kò ní bá wọn lọ́sàn-án, kò dẹ̀ ní bá wọn lálẹ́.
Àṣẹ o, àṣẹ o.
Kódà kò ní bá wọn tọmọtọmọ tó tinú wọn jáde.
Àṣẹ o.
Gbogbo wọn pátá tó péjọ pétépèrò tó ní tiẹ̀ Lizzy Anjorin làwọn fẹ́ gbé dání. Ilẹ̀ máa là, ilẹ̀ máa là, nígbà yẹn máa gbé gbogbo wọn mì lójijì ni.
Àṣẹ o.
Àfi tí wọn bá jáde, àfi tí wọn bá jẹpo, àfi tí wọn bá tẹ̀lé afọkọyẹrí alápò.
Àṣẹ o. Àṣẹ o.
Wọ́n bá ń tẹ ilẹ̀, tó ń tẹ ilẹ̀, gbogbo wọn ló máa rẹ́yìn wọn.
Àṣẹ o, àṣẹ o.
Wọ́n máa kú ní kọ̀ọ̀kan fún ẹ̀dá.
Àṣẹ o.
Gbogbo ẹ̀dá tó bá ní àwọn fẹ́ rẹ́yìn, àwọn fẹ́ jẹ́ kí ọ̀tá ẹ̀ wálẹ̀, àtẹni tí ó bá bímọ, àtẹni tí ó bá ṣiṣẹ́ rí, ló máa sọ wípé kí ọmọ ọlọ́mọ tó ti gòkè.
Àṣẹ o. Àṣẹ o. Èmi ò ríro eléyìí, èmi ò ríro eléyìí rí o. Bó ṣe ń ṣe, èmi ò ríro eléyìí rí. Bí wọ́n ṣe ń bọ́nù kan ló ń dààmú láàmú.
Ó pa nínú ọmọ ni, ó gbà kan sí lọ́wọ́ yín ni. Kí ló dé tẹ̀ sílẹ̀ lọ́rùn? Gbogbo yín lè máa kú ní ayé.
Àṣẹ o.
Tí ayé bá ń jáyé, fóònù wà, sílẹ̀ wà, gbogbo yín pátá lè máa
Àṣẹ. Gbogbo yín tẹ́ pè mí, màá rí tán kọ́ yín, ẹ má worry, màá rí tán kọ́ yín. Àṣẹ o.
Ṣùgbọ́n àwa nínú òtítọ́. Ṣé wá rí ìwọ Kàbírù, sọmọ pé mo ti sọ fún ẹ, ò gbọ́ràn, ò fẹ́ gbọ́ràn. Babaláwo tó ń ṣe fún ẹ, lọ sọ fún owó ẹ ó kéré. Àfáà tó ń ṣe fún ẹ tó wọ ọ̀tún fún ẹ. Kàbírù ọmọ Yẹmisí, owó ẹ ó kéré. Pásítọ̀ orígun tó wà ní ayé, orígun mẹ́rin ayé tó ń ṣe fún ẹ, lọ sọ fún wọn pé owó ẹ ó kéré, máa gbọ́ wí o.
Bẹ́ẹ̀ni.
Ìwọ Kàbírù ọmọ Yẹmisí, torí òní jáwọ́ ní ọ̀rọ̀ ọlọ́rọ̀ tí o gbé ọ̀rọ̀ tiẹ̀ gbé sí abẹ́ ẹ̀pọ̀n ẹ, o gbé ọ̀rọ̀ ilé ayé tiẹ̀ o gbé sí abẹ́ ẹ̀pọ̀n ẹ, o wá jókòó ti ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ tí ó kọ̀ sí ọmọ kọ́kọ́ ṣe ṣe kọ́kọ́ ti rí náà nìyẹn títí títí. Ṣé yẹ ojú o bẹ̀rẹ̀ lórí Lizzy, ọmọ ọdún tó ti bẹ̀rẹ̀ lórí Lizzy tó jáwọ́ lọ́rọ̀ ẹ̀. Kàbírù, wàá já ẹsẹ̀ nínú ìtajà ìta ṣẹ̀ṣẹ̀ tẹ̀sẹ̀ bọ̀ yìí.
Yes ma.
Àwa ti ẹni yìí ti bẹ́ẹ̀ tẹ̀sẹ̀ bọ̀ ṣòkòtò kan náà.
Ẹ mummy, ẹ jọ̀ọ́, ẹ hold, mummy, ẹ jọ̀ọ́, ẹ hold on, ẹ jọ̀ọ́, ẹ hold on. Bá mi, èmi mò ń sọ̀rọ̀. Ẹ kalẹ́ sà. Z ni, Z ni, ẹ kalẹ́ sà. Èmi ni, ẹ kalẹ́, má bínú, mo sáré yá fóònù fi pè yín ni. Ẹ bàbá, ṣé busy ni àbẹ́ ń ṣe nǹkan? Ẹ bàbá, mo máa nídìí ni o, mo máa need prayer yín o. Mi ò mọ̀ bóyá ẹ busy. Ṣé tẹ bá ti ṣetán, ṣé kí n pè yín? Tẹ bá ti ṣetán, kí n pè yín. Mo fẹ́ kẹ́ bá mi wọlé agbára. Ẹ ah bàbá, mo fẹ́ kẹ́ bá mi wọlé agbára. Ó ní ẹ mọ arábìnrin tó máa ń pè ní Lizzy Anjorin yẹn? Ẹ mọ Yèyé Mẹ̀ṣọ́ Lizzy Anjorin, arábìnrin tó ń gbógun tì lórí social media yẹn? Bàbá, ẹ wo, ogun ti pọ̀ jù. Ó dẹ̀ jẹ́ èèyàn kan nínú oore olólùfẹ́ mi.
Sọ̀rọ̀ mi yé yín? Kò sí kan tí wọ́n lè fi support ẹjú kéèyàn máa ṣàdúrà fún lọ. Bọ́ gbogbo àsìkò tó bá ti wá fẹ́ máa nísinmi pé ó ti ń borí ogun, àwọn kan wà tó yẹ pé ẹ mọ àwọn afojúfẹ́ni tó yẹ pé ọ̀tá ni wọ́n tó fojú jọ rẹ̀, tó bá ti wá súnmọ́, tó bá ti wá rí pé ó ti borí ogun ọ̀tá ìta, àwọn tó wá súnmọ́ tọ́jọ́ rẹ̀ yẹn, àwọn yẹn wá tó wá gbógun ìmíì pé kó ṣáà máa ja ogun yẹn lọ, kó má bàa nísìnyí, wọ́n kàn déédéé gbégun ìjà tí. So ẹni tó bá dẹ̀ sọ pé ká má jẹun, téèyàn bá di ọwọ́ ẹ̀mú náà, kóun náà máa rí nǹkan tó máa rán kó pọ̀ jù. So mo ṣe wò pé irú ẹ̀dá bẹ́ẹ̀ tó ń ṣe fúnlé, tó ń ṣe fàlejò, tó dẹ̀ nínú rẹ̀, kò ní ìyá, kò ní bàbá. So nǹkan tí wọ́n bá lè fi ràn lọ́wọ́ ni. So mi ìmọ̀ bóyá tẹ bá ṣe tó ń fẹ́ kẹ bá mi ṣí ilé agbára, ẹ bá mi ṣàdúrà fún ẹ jọ àwọn tó dẹ̀ ní lára náà, káwọn náà rí nǹkan tó máa di kọ́ máa gbé ọmọ wọn jìgbàjìgbà, gbogbo nǹkan tó gbogbo ìdààmú tó bá tọ́ sí wọn, káwọn náà máa rí, torí pé ọkàn wọn balẹ̀ lọ́sẹ̀ fẹ́ máa nà ọmọ ọlọ́mọ lára. Ẹ jọ bàbá mi. Ìgbà wo ní kí n gbàdá pé yín? Ok, ṣé máa send ẹ̀ sí mi? Ẹ máa send orúkọ wọn sí yín sìn. Ẹ bá ti ṣe, ok, ẹ máa ṣe fídíò, ẹ máa send ẹ̀ sí mi àbí? Bá mi, ẹ ṣe ojú òní tì yín, ẹ ṣe gan, ẹ pẹ́ fún mi. Yes sir, yeah. Mo ń gbọ́ yín, ìyá mi. Kí lórúkọ yèyé mẹ̀ṣọ́ náà? Elizabeth Lizzy Anjorin àbí? Ẹ má bínú, kí lórúkọ yèyé mẹ̀ṣọ́?
Kàbírù.
Ṣé Elizabeth Lizzy Anjorin kan ló ń jẹ́ ni? Mọ́mí ẹ̀jẹ̀ ó dọ̀, ẹ̀yin warriors, kí lórúkọ yèyé?
Tó sọ fún ẹ wípé kò máa bá ní Kò máa bàjẹ́ lọ.
Ṣé Elizabeth? Kí lórúkọ mọ́mí ẹ̀jẹ̀, má bínú, kí lórúkọ orúkọ yèyé mẹ̀ṣọ́? Kí lórúkọ yèyé mẹ̀ṣọ́? Elizabeth Lizzy Anjorin. Ìbùkún Olúwa Anjorin. Ok, Ìbùkún Olúwa Anjorin àbí? Ẹ má Àkànkẹ́, ẹ wẹ́ fún mi lórúkọ wọn gangan.
Elizabeth.
Èwo ni Elizabeth Yẹnukú mẹ́ra? Elizabeth. Ṣé Yẹnukú mẹ́ sórúkọ Ìbùkún Olúwa Anjorin? Ìbùkún, ẹ mọ́rúkọ mọ́mì wọn, Ìbùkún Olúwa.
Kò sẹ́ni tó mọ orúkọ màmá ẹ̀.
Ok, ẹ kò sí wàhálà, jẹ́ ń fún ọ. Ọmọ bá mi, ọmọ sílé agbára, ẹ má wọrí. Ẹ tó bá dẹ̀ forí kó lọ máa ràn, tó bá dọjọ́ wájú kó lọ máa ràn pẹ̀lú àwọn ọmọ wọn. Ṣebí ọkàn yín balẹ̀ ni. À ń gbọ́ yín mà.
Ọ̀rọ̀ ẹ̀hún ọmọ wèrè Kàbírù yẹn ni mò ń sọ lọ, tí ẹ̀ ni mò ń sọ lọ lọ́wọ́. Kàbírù máa ṣẹ̀ tó máa ṣẹlẹ̀ yà Kàbírù tí ò bá jáwọ́ náà ní Anjorin.
Bẹ́ẹ̀ni.
Ó máa gbé ọkọ̀ jáde lórí.
Àṣẹ o, àṣẹ o.
Ọdún ìkíní ìsílẹ̀.
Àṣẹ o.
Tí ò bá jáwọ́ lórí ọ̀rọ̀ mi Elizabeth Anjorin. Kàbírù ọmọ Yẹ́misí, ó máa gbé ọkọ̀ jáde lórí bíárì tí mọ́tò ẹ̀yẹ ò bá tó ń gùn kò ní ìyá kan bàbá mẹ́ta kan ló bí wa.
Àṣẹ o.
Nítorí olórí burúkú ọmọ òkò ní ẹnu rẹ̀ náà ní gbọ́. Tó bá náà ní gbọ́, àwa náà ní gbà fún ẹ. Nítorí tápándù, èpè tí tápándù ṣe fún ẹ kò tó wọ̀ bá nǹkan tó tí Lizzy sọ fún ẹ. Ìwọ dẹ̀ ló kọ́kọ́ bú Lizzy kó tó dá padà fún ẹ. So tápándù yẹn tó ṣe ẹ̀kọ́ oríṣiríṣi fún ẹ tó kọ́ ti lọ́rùn. Kàbírù, ó máa ṣòfò ayé, ó máa
Àṣẹ o, àṣẹ o.
Mo sọ fún un. Ó máa ṣòfò ayé, ó máa ṣòfò ọ̀run ni. Tí ò bá wá jáwọ́, kó máa lọ sórí àwọn ọmọ tó bí lọ́kọ̀ọ̀kan tí mo kọ́lẹ̀ ní. Ó máa lọ sí orí àwọn ọmọ tó bí tí ò bá jáwọ́. Sọ̀mí ní sọ jù bẹ́ẹ̀ yọ.
Ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ dá o mà. Ah, ẹni tí ń pè látàárọ̀. Hello, ẹ kálẹ́ o. Ẹ kálẹ́. Yes ma o. Ojú yín ló ń dán yìí. Mo lójú yín ń dán yìí. Ẹni tó ń pè mí, ń bọ̀. Ẹni tó ń pè mí láti Ireland yẹn, má pè mí direct. Ẹ jọ̀ọ́, ẹ pè lórí WhatsApp. Mo fẹ́ Elédùmarè, mo fi bẹ̀. Bẹ́ẹ̀ ṣe pè direct, fóònù yẹn ni mò ń lò, ó affect live chat mi. À ń gbọ́ yín.
Ẹ rọra mà.
Yes ma.
Ẹ ṣe àyẹ̀mọ̀ pé gbogbo àwọn tí a bá ní ọjọ́ iwájú ta lọ́jọ́ ọ̀la la máa ń tẹ̀lé Lizzy Anjorin.
Bẹ́ẹ̀ni.
Àwọn achievers la máa ń tẹ̀lé.
Bẹ́ẹ̀ni.
Ẹ kò wá ní ṣubú.
Àṣẹ o.
A ní Òkun, a kì í rí di ọ̀sà.
Bẹ́ẹ̀ni.
A kì í rí di àtiwájú ẹni.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ní gèlègèlè àpàdé rẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Ọmọ aráyé ò ní rí
Àṣẹ o.
Tá a bá wá rí ẹnikẹ́ni tá a gbé nínú obìnrin tàbí tá a gbé jáde nínú obìnrin tó sọ wípé ó kú bí ti Lizzy Anjorin ó gbà tọmọtọmọ pọtọpọ pẹ̀lú àwọn olólùfẹ́ rẹ̀, Ọlọ́run á bá wa rán wọn lájò.
Àṣẹ o.
Àjò àrèmọ́bọ̀, Ọlọ́run á bá wa rán
Àṣẹ o, àṣẹ o.
Ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá ti gbé báyìí, ara rẹ̀ ló fi máa ń nà.
Àṣẹ o.
Gbogbo ọwọ́ tí ẹni bí bá ti gbé lórí Lizzy Anjorin, lórí ọmọ rẹ̀ ni, lórí ọkọ rẹ̀ ni, olólùfẹ́ rẹ̀ ni, lágbára Ọlọ́run, ọwọ́ àwọn á fi nara wọn ni.
Àṣẹ o.
Gbàrà ìwà pásítọ̀ kò tún bojú wẹ̀yìn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ogun tí Ọlọ́run bá ṣẹ́ pátápátá kò tún gbọdọ̀ gbèrí mọ́.
Àṣẹ o.
Ní agbára Ọlọ́run, wọn àwa ní fẹ́ gbá fún lóúnjẹ, kò ní bá wọn rìnrìn àlọ́ òde.
Àṣẹ o.
Gbogbo ẹni tó bá robi sí wọn bá ní.
Àṣẹ o.
Ní agbára Ọlọ́run.
Àṣẹ o. Ẹ ṣé.
Kí ló dé o?
Yes ma, ẹ ṣé ma, ó dà o.
Ọmọ mẹ́sì àkíyèsí kan ni fún àwọn kà ọmọ ọlọ́mọ nìyá ní bàbá kò níyà tó fake life.
Ó ti lẹ́yìn abiyamọ.
Wọ́n ní nígbà bẹ́ẹ̀ ni wọ́n ní bàbá rẹ̀ àti àrẹ òde sùn, wọ́n á sùn. Ẹ gbogbo àwọn tó gbógun ti pátá, gbogbo wọn wọ́n gba nọ́mbà. Gbogbo wọn ni wọ́n gbàgbọ́ wò, gbogbo wọn ni wọ́n kálápẹ̀ tó kálẹ́tẹ̀ kálẹ́tẹ̀ tó rẹ́wọ̀n yé rẹ́wọ̀n yé. Odidi ọdún bíi 2 sí 3 náà fi ń bu tọmọtọmọ lára mama ta mí. Ẹ kò dá wọn lóhùn, kò dé ń tọ́jà wọn lòun ló gbé àbáyé àwọn ló sọ yípo ló ṣe bí ṣáńṣá náà máa ń pè ní gbogbo owó lórí burúkú. Èmi náà wọ́n ti.
Wọ́n ní alájà blink blink, alájà blink blink ló máa ń pè.
Ta ló kọ́kọ́ gbé ijó orí Facebook? Ìyá yìí ló kọ́kọ́ gbé orí Lizzy Anjorin ló kọ́kọ́ gbé ijó orí Facebook.
Wọn ò fẹ́ gbọ́ ni pé òun ló kọ́kọ́ ṣe nǹkan.
Bẹ́ẹ̀ni máa olókọ́kọ́ ṣe gbogbo ohun tó sọ olókọ́kọ́ ṣe.
Iṣẹ́ máa máa lọ.
Ó ń parọ́ àtiwáwí èyí àṣàlọ́ olórí burúkú èyí tó wà ní Dublin ìfẹ́ dárúkọ rẹ̀, ó máa ṣòfò ni. Ijó ló lọ jó, ó lọ jó ní lápárí àtìlọ́dún náà lọ́hùn. Gbogbo ọdún ọdún nípa pé wá bẹ ní London, irọ́ ló pa. Nàìjíríà ló wà tó ti lọ jó, olóṣó ni ẹ́. Tó yẹ pọ́tọ̀ ní girlfriend tí máa yẹn gbé wọ̀tọ̀ ni ìwọ tó gbé lọ. Tó yẹ pé máa ń jó níwájú eléré ni. Ìyẹn olórí burúkú àṣànà. Ológun àná. Olórí burúkú oníṣáṣáì. Orí mọ̀ gidi bí ẹrù olè. Olórí burúkú oní lọ́ọ̀yà Facebook ò ní sóríire. Ìwà aṣẹ́wó wọ́n tẹ́lẹ̀ pé ọkọ rẹ gbaná ló ṣe cocaine ló gbé tó fi kúrò l'Amẹ́ríkà. Sórí rẹ ń bẹ lọ́wọ́ wa.
Ok, everybody ló ní story.
Bẹ́ẹ̀ni, gbogbo yín wá ní pàtì tí yín woman yìí ò kì í tú kò kì í tú pàtì ó ń pàtì. Ìjú ẹ̀ ló máa ń jó. Wọ́n tún padà sọ ní àwọn olórí burúkú yẹn pọnlẹ̀. Tẹ́ ẹ tiẹ̀ wá rí wípé ọmọ yìí, obìnrin yìí, Ìbàdàn ló ti wá, Ìbàdàn ló fẹ́. Tẹ́kídẹ̀ wà látọ̀yọ́.
Àjùmọ̀bí òkọ tàánú màmí.
Olórí burúkú.
Ẹni orí bá rántí ni ló ń ṣe ní láàánú.
Wọ́n láti ẹni ẹ òfin gbogbo ọmọ rẹ bí obìnrin. Ọlọ́ndẹ̀ mú obìnrin ló fi gbogbo àwọn ọmọ ẹbí. Ó wá dójú lé ọmọ ọlọ́mọ. Ẹbí ní ìyàpọ̀lẹ́ ni mo sọ o. Ìyàwó rẹ̀ ni mo sọ ẹlẹ́nu pọ̀. Bí ẹrú olè. Olórí burúkú ó ṣèwájú pọngbá. Ó ṣàyà ké. Ó ní soríire mọ́ tilẹ̀. Gbogbo ẹni tó bá gbógun ti Lizzy Anjorin kára jíjẹun.
Àṣẹ o.
Ìyá yẹn wúmà yẹn yìí sọ sórí rẹ̀ ní ọ̀sán yìí níbi tó ti ń fi góòdì náà tó ń fi kí náà porúkọ ẹ̀ àwọn aago tó fi wọ́n hàn ní Dubai tó ń wọ first class, iná yẹn wọ first class ni ẹ máa rùn pàkú ni.
Okay, sir. Bá mi, ẹ send ẹ̀ síbí, ẹ send ẹ̀ síbí.
Kí lẹ wí mà?
No, wọ́n fẹ́ sẹ́, wọ́n ti bá mi ṣe nǹkan tí mo ní kọ́ ṣe fún Yèyé Mẹ́ṣọ̀, so mo máa play ẹ̀ fáwọn fans wọn kọ́ lọ fọkàn balẹ̀. Gbogbo àwọn tó pera wọn ní speaker pátá, gbogbo wọn pátá ló máa sọ nǹkan nù. Ẹ gbàgbé, ó lè pẹ́ lójú yín, ṣùgbọ́n ibi báyìí lẹ máa ti máa rí wọn báyìí pé máa mọ̀ pé yes, ìgbárùnmọ̀lẹ́ wà bíi tàtijọ́. Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Mo dúpẹ́ mà, eléyìí ò tiẹ̀ ní O ilé ayé yìí ni wọ́n ti máa jẹ́.
O Wọn ò bá sí gbẹ́rẹ́ kọ́ lọ wẹ̀nú àgbo, wọn á mọ̀ pé ayé ló ń di iyọ̀ lọ́jà, ayé ló ń tu. Bẹ́ẹ̀ mo sọ fún yẹn, gbàgbé ibi tẹ́ bá rìn dé lẹ máa rí mọ́.
Bẹ́ẹ̀ ni, kí ló dé? Kí ló ṣe fún yín? Gẹ́gẹ́ ló lọ ijó ẹ̀ ló máa ń
Èmi ò ríro eléyìí. Ẹni tó bá sọ pé òun ò ní fúnyàn nísìmí, téèyàn bá gbé àìrójú àìráyè lé lọ́wọ́, kò pọ̀ jù. Bẹ́ẹ̀ ni ṣèbó rójú, ó rójú ó ráyè ló ṣe pognose. Tẹ́ bá gbé àìrójú àìráyè lé wọn lọ, kò pọ̀ jù. Á ṣe ká bẹ́ẹ̀ dẹ̀ pè mí lólóògùn, mo bà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wàá lu òyìnbó, ẹ wàá lu òyìnbó, atakóró wọnú àdó mọ ọmọ ẹ̀wọ́, ẹ bẹ̀rẹ̀ sí ní sórí burúkú kiri, ẹ forí jálé agbọ́n kiri tó ní pọ́kàn yín balẹ̀. Gbogbo yín pátápátá, nǹkan tẹ máa sì lọ́ máa gbélé yín lọ́wọ́. Àsìkò tó báyìí kẹ́yìn náà fẹ́ máa sinmi báyìí, ìdààmú á wọlé tàn yín torí pé nǹkan tẹ béèrè fún lẹ́ra. Ẹ lẹ́fẹ́ ṣe fracas ni, ẹ má rà lọ, ẹ má rà lọ, ẹ jèrè bọnú ibi tẹ́ tí ń bá tẹ̀yàn jẹ́, ẹ̀yin náà sì jèrè. Ẹ̀rọ òmùbọ̀ nígbà ẹgbẹ́ ṣe fracas, ẹ ṣe fracas lásán, ẹ̀rọ òmùbọ̀, ẹ̀rọ òmùbọ̀. Elédùmarè aṣọ mi dé Nàìjíríà máa lọ torí ti Lizzy Anjorin. Èmi ò ní bá ń ṣe fi ṣọ́ọ̀ṣì gbèdà ṣe mọ́ bí mo ṣe wà yìí. Adìyẹ dà mí lóògùn, mo sọ fún yín, mi ò ní fọlẹ́yìn máa páládìyẹ kò ní yìn mí mọ̀. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ó lè pẹ́ lójú yín, ṣùgbọ́n àsìkò tí gbogbo abiyamọ bá ń jẹ wọn mọ́, ẹ á máa sáré kiri, ẹ máa dààmú kiri, ẹ lẹ́ẹ̀bẹ̀rẹ̀ tó bẹ́ẹ̀. No, èmi ò ṣe vice president, èmi ò ṣe vice president warrior. I'm Z. I just love Yeye Mesho, you understand, and I love all her followers.
Ọmọ mi dẹ̀ ní Ó máa ń ru ni.
Wọ́n ti send ẹ̀.
Tẹ́ ẹ̀ bá ti tọ́, omi á bá yín ṣeré.
Bẹ́ẹ̀ni.
Á bá yín ṣeré. Ṣùgbọ́n tẹ́ ẹ bá tọ́, á ru ni. Á bìlí pé ti da òun á ru ni. Ta ló pè yín? Òun náà lẹ wá pè yín pé ẹ ẹ fẹ́ ti sọmọ.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ wà humble. Very humble.
Mummy, ẹni tó bá da fún ẹni tó, mummy, ẹni sùúrù, ẹni tó da fún láyé máa ń pè lọ́mọ. Ẹ wo Tòkunbọ̀ Abọ́dẹrìn, gbogbo àwọn tó da fún ló máa ń pè lọ́mọ ẹ̀. Ìjọ ló gbá àwọn ọmọ ẹ̀ síta rí. Ìyẹn ò dẹ̀ mí pé kí gbogbo wọn ṣe dáadáa fún kó má padà wá blog wọn. Ẹnu tó fi padé gún ló máa tún padà sọ pé adé ògùn. So ẹni tó bá pèèyàn ní ọmọ èèyàn, tó bá ti wá bójú ọ ní ẹ jẹ́ kì í ṣọmọ ẹ. Ìfẹ́ ojú lásán ló kàn ní ni, ìfẹ́ ojú ló kàn ní, because so far tó lè gbé ọmọ ẹ gangan wá síta, ó lè gbọ́ ọmọ ẹ láyé lọ́wọ́, ó wá gbọ́ ọmọ ọlọ́mọ tó pè lọ́mọ. Ah ah, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀.
Ṣé ẹ̀rí mo máa ń sọ kankan sí màmá? Mo fowó àtọmọ sí yín lẹ́nu, ọpọlọ yóò ní dọ́bà.
Àṣẹ o.
Ṣé ẹ̀rí tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ èèyàn, ẹ máa nífẹ̀ẹ́ pàtàkì ẹ̀ ní pé wọ́n yóò fún yín ní ti.
Bẹ́ẹ̀ni. Mi ò gbà nǹkan kan lọ́wọ́ Yèyé Mẹ̀ṣọ́ rí, mi ò tí ì gbà nǹkan lọ́wọ́ wọn.
Owó lẹ wá ń wọ ẹ sáfẹ́ mọ bí ọlá rẹ̀.
Kọ́ máa wá kiri.
Ọmọ àgbàdẹ ní ẹ̀dẹ̀ mọ́. Abẹ́ká máa rìn lọ́dún yín tó ní dé mọ́.
Kọ́ tiẹ̀ máa gbá kiri.
Ẹ̀ẹ́dẹ́ mọ́ tí ọlá rẹ̀. Toró òun ló mọ bó ṣe pilẹ̀. Olóhùn dẹ̀ ṣàánú ẹ̀ ní wọ́n ní ìran mẹ́ta. Bàbá ọ̀là tí yóò bá là, ọmọ náà tó ní là kò pọ̀ sùn. Kí ló dé tẹ́ fi dójú ọmọ tí ò tí mo tiẹ̀ máa ń pa mí lẹ́kọ̀ọ́?
Gbogbo wọn ló máa gbé ìkọ́lé lọ́wọ́. Wọ́n máa gbé ìkọ́lé wọn lọ́wọ́ àti tó sọ pé òun lọ sí gbẹ́rẹ́, ó gbẹ lọ́ máa sọ́dọ́mí ọ̀dàdà òṣì rárá yóò ṣì.
Nígbà tẹ́ bẹ̀rẹ̀ ètò tó ní rẹ̀ mi tẹ́ mo kàn ní àpé kí n tiẹ̀ sùn. Bí mo ṣe rí pé kí ní bá mo kàn ní pé orú gbé mi lọ́mọ yẹn sáré dìde nìyẹn pé mo mà gbọ́dọ̀ pé kí n fún wọn ní jógí jógí ẹ̀kọ́ tútù èpè mu ẹ̀ ní sóríire ẹ̀ pé wẹ̀ ní pé lọ.
Àṣẹ o. Àṣẹ o. Ẹ ṣé mà.
Ẹ
Yes, ma. Àmín mà. Yes ma.
Yes, ma. Love you, ma. We love
Yeah. Ah, mo ti kọ́ tó ẹlòmíì pé call ń wọ. Hello.
Ẹ ló ṣe.
Ẹ kalẹ́ o.
Má bínú, mo tún pè padà. Mo ti fẹ́ sọ lẹ́ẹ̀kan, mi rántí sọ́kàn. Sórí sọmọ pé nígbà tí mo pè ẹ́ last time, tí mo sọ fún ẹ wípé ẹni tí Lizzy sọ wípé tó ń pe Lizzy ní ọmọ òun, ọmọ òun. Ó ṣe ìfẹ́ Lizzy tó ní. Ó fẹ́ wá wo ìrìn àjò Lizzy ni. Ṣùgbọ́n Àkànkẹ́ ọmọ Àjọrìn, mo mà bá ẹ dúpẹ́ o. Ó jẹ́ ọmọ àgbà, ó dẹ̀ jẹ́ ọmọ tó ń ríran. Tí ó bá jẹ́ wípé ó jẹ́ ọmọ àgbà, ó jẹ́ ọmọ tó ń ríran ni. Èṣù ńlá ni ẹ tó wọnú ayé yẹn. Èṣù ni ẹ tó wọnú ayé yẹn tó lóun jẹ́
Bá mi ti lọ send fídíò yẹn síbí bá. Bá mi wọ̀dọ̀ ẹ, wọ́n ti send ẹ̀ síbẹ̀ yẹn.
Òun kọ́kọ́ lè ṣù.
Wọ́n lọ send ẹ̀ síbí báyìí ní ṣá.
Òun kọ́kọ́ ni ó ń ṣe ìpàṣẹ.
Àṣàmú eku.
Níbí báyìí.
Òun kọ̀ọ̀kan ló
Nọ́mbà wo lẹ fi síbẹ̀ yẹn? Nọ́mbà wo lẹ fi síbẹ̀ yẹn?
Tí ọba rántí.
Ẹ fi ṣe àìsí lórí Nàìjíríà line, kí sáré forward ẹ̀ síbẹ̀.
Mo sọ fún ẹ ṣé màmá wípé èrò omi Bísí tó ń jó, ó ní èèyàn kan tó ń ro fún nísàlẹ̀. Ẹni tó ro fún nísàlẹ̀ òun nìyẹn tó fi gbé ẹjọ́ fi jáde wá. Ìlara ti wà lára ẹ̀, ọ̀tá ti wà lára ẹ̀ tipẹ́tipẹ́, ó ń ṣojú ayé pẹ̀lú Lizzy ni. Ṣùgbọ́n mo bá Lizzy dúpẹ́ lọ́jọ́ ìní
Ẹ mú fóònù yẹn wá.
wípé aṣebi gbójú jáde. Ọmọ Àkànkẹ́.
Yes, ẹ ṣé màámi, iṣẹ́ ti dáhùn. Wọ́n ti sílé agbára. Wọ́n ti sílé agbára.
Ó ti borí, ó ti dolúborí, ó ti borí, ó borí oṣó wọn, ó borí àjẹ́ wọn, ó borí ẹlẹ́bọ lóògùn, ó borí adáhunṣe, ó borí gbogbo àwọn ọ̀tá ẹ̀, ó borí wọn. Gbogbo ibi tó
Bá mi, ẹ ṣé, mo dúpẹ́, ẹ pẹ́ fún mi o, màmá rí yín bá omi ní wá yín tí o. Àwọn gbarúmọlẹ̀ àtúbọ̀ máa bá mi dúró tì yín o. Ẹ ṣé mo.
Ṣé tó pè é tó lóun ìyá ẹ̀ yẹn, òun gangan lọ̀tá gba tí mo sọ fún ẹ, ó dàbọ̀.
Ẹ ṣé mà, yà. Yá, ẹ̀yin fans Yèyé Mẹ̀ṣọ́, wọ́n ti sílé agbára. Àwọn nǹkan tèmi oníṣẹ̀ṣe lèmi. Sọ̀rọ̀ mi yé yín. Èmi dẹ̀ wà proud. Wọ́n ti pè mí lólóògùn, ẹ ṣeun. Bó bá fẹ́ oògùn ayọ̀, àá fún ẹ. Tó bá dẹ̀ fẹ́ tẹ̀pẹ̀, tó yẹ pé bó ṣe wàá lu èyìnbó yẹn, àsìkò tó yẹ kó máa sinmi, kó máa jẹ́ wọn mọ́, táwọn ọmọ ẹ bá rí jàlàjàlà tó rí jòlòjòlò, wàá máa wẹ́ ń tó ṣẹ̀, kò wá ní sí remedy. Ẹni ẹrójú lẹ̀ ni ẹ̀wọ̀n àìrójú kiri lórí social media yìí. Ẹlẹ́ẹ̀fẹ́ dàyọ̀ láàmú torí pé yìí nísìmí. Ẹ kò sẹ́sẹ̀ bẹ́ẹ̀ náà tó bá gbé àìsinmi lẹ́yìn náà lọ́wọ́ two gé four ni ẹ̀yin gbé àìsinmi lẹ́yìn lọ́wọ́ lórí social media, bá tiẹ̀ jẹ́ ìgbárùmọ̀lẹ́ náà àdẹ̀ fi bá ti yín jẹ́. Ó yá, ẹjẹ́ àgbọ̀, ẹjẹ́ àpilẹ̀ ẹ̀. Wọ́n dídì bá àwọn tó ń pẹ́ ẹjọ́ ẹ̀ṣin ó dọ̀nà, mo máa pe gbogbo yín padà. Ẹ̀yin fans Yèyé Mẹ̀ṣọ́ èyí tó bá mọ̀ pé òun ò lájẹsára, má wulẹ̀ wò ó. Ṣó ti yé? Ìwọ tó bá mọ̀ pé ò lájẹsára, torí mo ní kó sílé agbára ni wọ́n dédé ṣí fún yàn. So mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọba mi. Ṣó ti yé yín sìn? Ó yá, ẹ jẹ́ n gbé yín débẹ̀, ẹ jẹ́ a gbọ́ back camera. Ẹ̀yin tí TikTok, ẹ̀yin lè má wọ̀, ẹ má wọ̀ rí. Ṣé ti rí?
Olùgbó kì í kọ́ wọn àṣẹ gbó.
Àṣẹ o.
Olùlẹ̀ kì í kọ́ wọn abẹ̀mí.
Bẹ́ẹ̀ni.
Oríta mẹ́ta kì í kọ́ wọn ìṣọ̀dàrà.
Àṣẹ o.
Ṣẹ̀gó kì í kọ́ wọn orógbó.
Bẹ́ẹ̀ni.
Òòṣà kì í kọ́ wọn obì.
Àṣẹ o.
Ọ̀sán kì í kọ́ wọn atare.
Mo ń bọ̀, ẹ jẹ́ n light iná fóònù mi, ẹ jẹ́ n light iná fóònù mi kẹ́ lè rí dáadáa.
Olùgbó kì í kọ́ wọn àṣẹ gbó.
Àṣẹ o.
Olùlẹ̀ kì í kọ́ wọn abẹ̀mí.
Àṣẹ o.
Oríta mẹ́ta kì í kọ́ wọn ìṣọ̀dàrà.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ̀gó kì í kọ́ wọn orógbó. Òòṣà kì í kọ́ wọn obì.
Bẹ́ẹ̀ni.
Ọ̀sán kì í kọ́ wọn atare.
Àṣẹ o.
Èyí tí ń bá sọ lónìí kọ́ dàṣẹ kó rí bẹ́ẹ̀ kó ṣẹ bẹ́ẹ̀ o.
Àṣẹ o.
Ẹ ǹjẹ́ ló gbàdúrà tí ń bá ṣe fún Elizabeth Ìbùkún Olúwa Anjọrin, kádùá ni ó gbà o.
Àṣẹ o.
Orí bẹ́ẹ̀ kó ṣẹ bẹ́ẹ̀ o.
Àṣẹ o.
Wọ́n ní fúnra atare ní máa ń gbéra sínú pósí.
Bẹ́ẹ̀ni.
Fúnra ekòló ní máa ń gbéra sínú pósí.
Bẹ́ẹ̀ni.
Aṣọ funfun ní máa rẹ́yìn òkú.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹnikẹ́ni yẹn kéèyàn tí bá ń pe orí Elizabeth Ìbùkún Olúwa Anjọrin, gbogbo ẹnikẹ́ni yẹn kéèyàn bá ń pe rẹ̀ níbi, Òun ni kò máa rẹ́yìn wọn.
Bẹ́ẹ̀ni. Àṣẹ o. Àṣẹ o.
Torí aṣọ funfun ní máa rẹ́yìn òkú.
Bẹ́ẹ̀ni.
Elizabeth Ìbùkún Olúwa Anjọrin, òun kọ́ rẹ́yìn gbogbo àwọn ọ̀tá rẹ̀.
Bẹ́ẹ̀ni. Àṣẹ o.
Kó ṣe bẹ́ẹ̀ o.
Àṣẹ o.
Orí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ o.
Àṣẹ o.
Tómi bá balẹ̀, omi máa ń nípa ni o. Kí Elizabeth Ìbùkún Olúwa Anjọrin kó nípa rẹ̀ ilé ayé o.
Àṣẹ o.
Kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ o.
Àṣẹ o.
Nítorí asíndẹ ló bílẹ̀, ló bí àtẹ̀pẹ́, àtẹ̀pẹ́ ló bí ọ̀sọ̀rọ̀ nífẹ̀ẹ́, sọ̀rọ̀ nífẹ̀ẹ́ ló bí ajomisára.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ gbogbo ẹnikẹ́ni yẹn kéèyàn tí bá ń pe orí Elizabeth Ìbùkún Olúwa Anjọrin, tí bá ń pe rẹ̀ níbi, tàbí tí bá ń robi rò ó, tàbí tí bá ń robi ro ọkọ àtọmọ rẹ̀ àtẹbí rẹ̀, àfi tí wọ́n bá bomi rẹ̀ o, àfi tí wọ́n bá bomi mu, tó wọ́n ti ń bomi wẹ̀, tó ń bomi mu, tó wọ́n ń robi ro Elizabeth Ìbùkún Olúwa Anjọrin, gbogbo ìgbàkigbà tí àwọn ẹ̀dá bẹ́ẹ̀ bá ti bomi wẹ̀, tó bá ti ń bomi mu, tó bá ti ń lórí lẹ́ńlẹ̀, kómi máa gbòdì lára wọn, ń tọ̀ wọ́n máa ṣinlẹ̀ tẹnu, kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ o.
Àṣẹ o. Àṣẹ o.
Elizabeth Ìbùkún Olúwa Anjọrin, òun kọ́ rẹ́yìn àwọn ọ̀tá rẹ̀ o.
Àṣẹ o.
Ọjọ́ tààrà bá sán, ọjọ́ náà ní wọlé o.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àdúrà tí mo ṣe fún Elizabeth.
Ah, ẹ má rí ìtọ́ lè gé fún mi nìyẹn, ẹ má fọ̀, ẹ já máa ṣe ṣó wà lọ. Ah, yàrá agbára yìí, ẹ tó bá gégùn fún bẹ́ẹ̀, ẹ tó bá.
Gégùn fún bẹ́ẹ̀, mi ò tí ì mọ babaláwo àbáfọ àbí pásítọ̀ tó fẹ́ gbàlẹ̀. Ẹ wo, mo dé tán. Èmi ò lówó tèmi fẹ́ fún Yèyé Mẹ́ṣọ̀, èmi ò ní kankan tèmi fẹ́ fún, ṣùgbọ́n ilé tèmi ní ìgbárùnmọ̀lẹ̀ yìí, ah, ó ṣùọ̀ fún mi bàjẹ́. Ṣé bọ́kàn yín balẹ̀ ni ẹlẹ́ṣẹ̀ ṣe fúráká? Ẹ kò sí wàhálà, ẹ̀yin náà ti gba fúráká nìyẹn. Ẹ̀yin mọ bá ṣe ń ságà yàn, adẹ̀fi gbárùmọ̀lẹ̀ ságà yín gẹ́gẹ́ bá ṣe. Ẹ bá pè mí lólógùn, wàhálà ní ayé yín nìyẹn kankan mi. Ẹ bá pè mí lóní ṣìgìdì ọ̀ ṣìgìdì la. Èmi mọ mọ̀ tó kúbọ̀ tó ń pariwo ṣìgìdì, òun ló mọ ibi tó ti kù sí lára òun. Bẹ́ẹ̀ mo sọ fún yín, nílé ayé yín, tẹ́ bá táyé yín wá, tẹ́ bá táyé yín wá, ẹ ní yọ pé ẹ máa bá tèèyàn jẹ mọ́ lórí social media yìí. Ẹyẹ ló bá yín tọ̀. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní ta yín lọ́fà lẹ́ẹ̀kọ̀ọ̀kan, tẹ́tí ń lùgbàdì ayé, tẹ́tí ń ràdánwò, tẹ́tí ń ràbámọ̀, tẹ́tẹ́ ẹ̀ tọkàn yín ò balẹ̀ mọ́ nílùú èyìnbó, tẹ́ bá ẹ ní dáṣọ rú ẹ̀ ṣòro mọ́, ẹ máa fi ìlú èyìnbó ìpìtàn ni. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ṣẹlẹ̀ ìyá wèrè, ẹ má dìrín àti tó lòun sí gbẹ́rẹ́, àti tó lòun sí gbẹ́rẹ́. Dey play, dey play. Àwọn èèyàn ti pè mí o. Ó tiẹ̀ ní ẹnìkan tó kọ́kọ́ ń pè, jẹ́ pé máa yẹn padà, máa yẹn ti pè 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 pè. Ah, ok, mo ti rí nọ́mbà wọn. Máa wá pè àwọn tó kù tó ti ń pè wá. Ẹ pè wọlé, ẹ ṣá gbogbo nǹkan tẹ bá mọ̀. Ẹ̀yin olólùfẹ́ Yèyé Mẹ̀ṣọ́, gbogbo nǹkan tẹ bá mọ̀ ni kẹ́ fi ṣàdúrà fún, kẹ́ dẹ̀ fi máa gbé àwọn tó sọ pé kò ní nísìmí, ẹ fi máa gbé wọn ṣépè, ẹ fi máa gbé wọn ré. Ẹ ló sàbí ẹ ló mà.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ mà. Mo ní kí n pè yín padà ni, mo rí pé tí ń pè tipẹ́ tipẹ́.
Yes, ẹ ṣeun, mo fẹ́ dá sí tètè.
Ok, à ń gbọ́ yín.
Lákọ̀ọ́kọ́ ń bẹ̀, kákọ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba. Ó ti sọ pé òun ò sí lẹ́yìn alábòsí. Òdodo ni òun. Òun á sì máa dúró. Ọlọ́run ṣeun, adúpẹ́ fún un. Ẹ màmá wa sí màmá. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run tó gbé yín dìde.
Màmá wa kẹ̀ Mélòó lára mi?
Ọlọ́run tó gbé yín dìde tẹ́ lè máa bá wa sọ̀rọ̀ yìí. Ọlọ́run á máa bá mi sọ yín lẹ́san.
Àṣẹ o.
Máa bá yín sọ.
Àṣẹ o, àṣẹ o.
Má dẹ̀ fi òdodo tẹ́ ẹ̀ ń ṣe yìí àfi sàn yín ní ẹ̀san.
Àṣẹ o.
Lẹ́yìn mo rí n tó tún jọ mí lójú.
Ọ mélòó.